Mọ̀tàmọ̀rọ̀ tí a wà yìí náà ni mọ̀tàmọ̀rọ̀ ọdún 10 tí wọ́n ti dá ilé kí wa Al-Hayat sílẹ̀ ní Ìkòròdú lábẹ́ aláṣẹ wa fáwa Sheikh Abdul Hafiz bin Malik Al-Qalamani, ọlọ́nkọ́ bá wa sàlékún dáadáa fún wọn. Wọ́n ṣe mọ̀tàmọ̀rọ̀ bí ta'awun pẹ̀lú Markaz Buhuth Nàìjírí lábẹ́ aláṣẹ rẹ̀ Fadilatu Al-Ustadh Dr. Al-Khidir Abdulbaki Muhammad hafizahullah wa ra'ah. Ntí àwa ṣe ń bí ọ̀rọ̀ hawkama ta'alim al-arabiyya wọn náà ni àwa ṣe ní àyè. So nǹkan wá ní kí mi wá sọ̀rọ̀ lórí níbẹ̀ náà ni ọ̀rọ̀ nípa wọ́n ní kí wọ́n sọ̀rọ̀ nípa manzumatu ta'lim yẹni fi Nigeria. So mo wá rí pé n tó pọ̀ gidi gan, tó lágbára gan ni kásẹ̀ máa sọ̀rọ̀ pé ọ̀rọ̀ gàrbíyà báyìí, ọ̀rọ̀ gàrbíyà báyìí, ká tún sẹ̀ máa tí wọ́n ń kó owó fún àwọn èèyàn láti máa ṣe research lé lórí ẹ̀. So I have to pin my own topic down to Yorùbá land. So mo wá wò pé kì í jẹ́ kí n wá sí ilẹ̀ Yorùbá, especially láwọn tòsí wa, kí n gangan ní manzumatu ta'limu al-arabi níbẹ̀. Mo wá wò pé kì wọ́n ti dárúkọ already pé talib wọ́n fẹ́ wò, wọ́n fẹ́ wọ al-mudarris, wọ́n fẹ́ wọ al-manhaj, wọ́n fẹ́ wọ al-idara, wọ́n sì fẹ́ wọ mukhrajat. Ok, gbogbo àwọn kìíní náà ló sopọ̀ mára wọn. Bàbá ilé ẹ̀kọ́, àárí mudarris. Bàbá ilé ẹ̀kọ́, àárí talib kan fẹ́ kọ́. Bàbá ilé ẹ̀kọ́, kò sí tàbí ṣùgbọ́n láti ní administrative block and structure. Bàbá ilé ẹ̀kọ́, a tún láti ní tí wọ́n ń pè ní manhaj tá a mọ̀ sí syllabus. Bàbá ilé ẹ̀kọ́, aláìtún wá wo kòkè mukhrajat, àwọn products tí wọ́n mú jáde. Ok, good. Ẹ jẹ́ wò pé ṣáà létò kan pàtó, hunaka anzima muwahhada li hadhihi al-ashya li tahqiq al-ahdaf as-samiya so fi ta'allum al-lughat al-arabiyya. Sarahatan tá a lè sọ ní pé là ilé kí ó kọ̀ọ̀kan ló ní tiẹ̀. Markaz Ta'lim al-Arabi àní tiwa, bákan náà ní Ìwó àní, bákan náà ní Ma'had al-Arabi àní, kálukú ní tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n gáyà tí gbogbo wa sásábẹ̀ náà ní pé a fẹ́ mọ Ọlọ́run, a fẹ́ mọ Ànábì, a fẹ́ mẹ̀sìn, a dẹ̀ fẹ́ mọ Qur'an. Gbogbo àwọn kìnìún náà la kó sí abẹ́. Ṣùgbọ́n máa yẹ hàrí gayat, báwo la ṣe rọ̀ sámà rẹ̀? Gbogbo wa tí a jòkó, ok, báwo orípọ̀nà wo ní ń lọ, báwo ló ṣe ń lọ? Àkọ́kọ́ ni pé mudarris, báwo ló ṣe yẹ kí mudarris orí, ṣé bó ṣe yẹ kárí náà láàrin ọmọ ìjìnà? Àìmọye ọmọ tó jiná tí ò ní wà, àìmọye ọmọ tó jiná tí ò dáa, àìmọye ọmọ tó jiná tó yẹ pé kò yẹ kó máa dún wájú àwọn ọmọ láti máa kọ́ ọmọ. Ẹlòmíì jiná, ìmọ̀ rẹ̀ wà transferable, kí là tún kó wọn sábẹ́ fún? So nígbà tá a rí yẹn tá a sanwó fún, tá a sì lágbára àti sanwó, àágbà wọn náà ni. Ok, tó bá ti wá rí bẹ́ẹ̀, a wà train and retrain. A máa train our teachers wa, a sì máa retrain wọn. A kọ́ wọn wípé ẹni tó bá jẹ́ teacher, ọ̀rọ̀ rẹ̀ dà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kíni o, ọ̀rọ̀ dáìyà. Àdáìyà la yakhtalifu an al-mudarris, لأن الداعية يدعو والمعلم يدعو إلى الأخلاق السامية الطيبة العذبة اللذيذة الممدوحة. Gbogbo tí a fẹ́ fún ẹni tó yẹ kó bá jẹ́ tọ́lìbù yẹn, tó bá jẹ́ bẹ́ẹ̀, teacher à ń láti jẹ́ kó jẹ́ yẹn gidi. Tá bá kó mi ọ̀rọ̀ teacher, a wà bọ́ síbi ọ̀rọ̀ student. A mọ̀ wípé environment has marred so many students. I'm talking of MAR, mi sọ mad, MAD. Ok, tí n bá sọ pé mad, MAD náà, á jẹ́ pé mi ń bá bi verbalization, pé mo ti verbalize ẹ̀ nìyẹn. Gbogbo àwọn jàmáà tí à ń gbọ́ mi, gbogbo wa náà la mọ̀ pé environment wa yìí ń kó wàhálà bá wa púpọ̀ gan, ó sì ń dá fìtínà tó pọ̀ lẹ̀, kò ràn ní lọ́wọ́. Torí ìdí èyí, àwọn student tí àwọn ilé kéwú kọ̀ọ̀kan produce kò yàtọ̀ sí student tí school gangan fúnra ẹ̀ ń produce. Several cults here and there, kò sí àti ìgbọ́rọ̀ cult náà, ṣùgbọ́n tá à ń gbọ́ bí àwọn tí ò dánú wọ àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tá a fẹ́ kí wọ́n máa borí mímbà yìí lọ́la, kí wọ́n sì di mùdírù lọ́la, kò sì lágbára ní túmọ̀ pa ń fail láwọn area yẹn náà. Á kú òun bẹ́ẹ̀, á bọ̀ sí qadaya idariya. Èyí ti rí tó pé á lọ́mọ 300, á lọ́mọ 500 ilé kí á sì nílé san bí almost 50,000 fáwọn teachers. Definitely there is problem in our administrative structure. So administrative structure kò ní ìbáṣe pẹ̀lú owó nìkan o, ó ní ìbáṣe pẹ̀lú bẹ́ẹ̀ kó ṣe máa lọ, àsìkò school calendar, àsìkò tá a gbọ́lódé, àsìkò tá a ṣe gbá, àsìkò tá a ṣàwo, gbogbo ẹ̀ ní administrative structure ló ní ìbáṣe pẹ̀lú ẹ̀. So gbogbo kíní yẹn náà, a ní ètò yẹn à ń láti ní. Tábà wá kó mbẹ́, àwọn bọ́ síbi manahij. Manahij yẹn, la budda min tatwir manahij min hin ila akhar. The professionals have given us the way out that every syllabus, I mean manahij, must be given the needed adjustment and amendment at all time. Pé time tó bá yẹ ká fi kún, ká fi kún, tó bá yẹ ká yọ kù, ká yọ kù mbẹ́. A ní ìdẹ̀ fáwọn ilé ẹ̀kọ́ wa. Ní ìparí, al-mukhrajat. Now let's assume ká wá compare between those who are starving themselves in order to bring about different students who will later become du'at, àwọn tí wọ́n ń jìyà, tí wọ́n wọnú igbó lọ, tí wọ́n ń produce àwọn ọmọ. Bàbá wa sì tún ní Bádíà nílẹ̀ Ẹ̀rọ̀fọ̀, nílẹ̀ Ẹ̀gbá, àwọn bàbá wa Ibadullah, àwọn bàbá wa Darul Falah, àwọn bàbá wa, ẹ̀wò wàhálà tí wọ́n ṣe. Ẹlòmíì tí wọ́n wọnú gbó, wọnú gbá, wọnú àwo, kò sẹ́mi bẹ́ẹ̀ lẹ́mìí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ mọ́ nísìn. Wọ́n fẹ́ gun ọkọ̀ ńlá, sayyaratun fakhira.
Yuriduna an yabruzu fi suratil jalala. A ní kí èèyàn má ṣe, ṣùgbọ́n kò sí tàbí ṣùgbọ́n ká má yọtọ̀ lọ́nà lẹ̀ kó mi gbogbo tá a bá ń ṣe, ká try láti gbìyànjú kó jẹ́ kí ààyè product rẹ̀. So al-mukhrajat, èyí tá a fi lè ní mukhrajat tó dáa, òun ni pé tí gbogbo ń ta kálẹ̀ tó bá ti dáa, Ọlọ́run ó ṣàánú wa. A dúpẹ́ lọ́wọ́ àwọn àfa wa, olùdásílẹ̀ àti olùdarí Iqra, fún interview tí wọ́n grant me. May Allah subhanahu wa ta'ala continue to be with him and continue to spare his life. We pray that Allah subhanahu wa ta'ala make him grow up and up and make him prosper in life. And thanks to everyone listening to me. Jazakumullahu khairan. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.